Olóore mi, èmi máa fi sọ fún ọ o. Olóore mi.
Olóore mi, olóore mi o, kí ni màá fi san fún ọ o? Olóore mi, kí ni màá fi san fún ọ o? Olóore mi.
Olóore mi.
Olóore ni bàbá o.
Olóore mi o. Kí ni màá fi san fún ọ o?
Ayérayé o.
Olóore mi.
Ọlọ́run òtítọ́.
Kí ni màá fi san fún ọ o?
Atóbi jùlọ.
Olóore mi.
Olóore mi, olóore mi o, kí ni màá fi san fún ọ o? Olóore mi, kí ni màá fi san fún ọ o? Olóore mi.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùdó, ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà,
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Hallelujah, ògo ni fún Bàbá, ká fi jó ìlù yìn Ọlọ́run wa. Alààyè ni yóò yìn ọ́ bó tirẹ̀. Hallelujah, ògo ni fún Bàbá.
Hallelujah, ògo ni fún Bàbá, ká fi jó ìlù yìn Ọlọ́run wa. Alààyè ni yóò yìn ọ́ bó tirẹ̀. Hallelujah, ògo ni fún Bàbá.
Mo dìbò fún Jésù. Mo dìbò fún Jésù. Jésù gbàkóso ayé mi dára o. Mo dìbò fún Jésù.
Mo dìbò fún Jésù. Mo dìbò fún Jésù. Jésù gbàkóso ayé mi dára o. Mo dìbò fún Jésù.
Èmi bàbá nílẹ̀, èmi bá nílẹ̀ nílẹ̀, èmi bá nílẹ̀ nílẹ̀, kó tó fún ìyá o bàbá.
Bíbá yíra nílẹ̀, bíbá yíra nílẹ̀, bíbá yíra nílẹ̀, kó tó fún ìyá o bàbá.
Bíbá nílẹ̀ nílẹ̀, bíbá nílẹ̀ nílẹ̀, bíbá nílẹ̀ nílẹ̀, kó tó fún ìyá o bàbá.
Bíbá yíra nílẹ̀, bíbá yíra nílẹ̀, Ìbà yíra nílẹ̀ kó tó fún ìyẹ́ o bàbá.
Jésus est mon ami, mon ami de tous les jours.
Jésus est mon ami, mon ami de tous les jours.
Jésus est mon ami, mon ami de tous les jours.
Jésus est mon ami, mon ami de tous les jours. De tous lundi, de mardi, de mercredi, de jeudi, de vendredi, de samedi, de dimanche, de tous les jours.
Ọbàtálá rẹ̀ di lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọbàtálá rẹ̀ di yíyá yíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ọbàtálá rẹ̀ di lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọbàtálá rẹ̀ di yíyá yíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ọbàtálá rẹ̀ di lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọbàtálá rẹ̀ di yíyá yíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ọbàtálá rẹ̀ di lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọbàtálá rẹ̀ di yíyá yíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ayé ti gbẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fún oore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fún oore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fún oore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Sọ fún kó ṣeun.
Sọ fún kó ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Sọ fún kó ṣeun.
Sọ fún kó ṣeun.
Gbogbo ènìyàn.
Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun.
Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé, mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o, bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o, bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o, bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o, bàbá.
Mo láyọ̀ àti láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ rẹ̀.
Àsùnláyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa. Àjíláyọ̀ bàbá dúpẹ́ o.
Àsùnláyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa. Àjíláyọ̀ bàbá dúpẹ́ o.
Àsùnláyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa. Àjíláyọ̀ bàbá dúpẹ́ o.
Èmi yóò máa yọ̀, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yọ̀, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yọ̀, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yọ̀, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi ní orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi ní orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi ní orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi ní orúkọ rẹ̀.
Gbangba gbangba, jọ̀rọ̀jọ̀rọ̀, kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí. Gbangba gbangba,
jọ̀rọ̀jọ̀rọ̀, kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí.
Kábíyèsí.
Ọba gbogbo ayé, ọba ẹ ṣé gan.
Yèyé Olúwa o. Yèyé Olúwa o. Ìyá Ọlọ́run àgbáyé o, ẹ̀yin bàbá.
Yèyé Olúwa o. Yèyé Olúwa o. Ìyá Ọlọ́run àgbáyé o, ẹ̀yin bàbá.
Yèyé Olúwa o.
Olúwa o.
Yèyé Olúwa o.
Bàbá ga.
Ìyá Ọlọ́run àgbáyé o, ẹ̀yin bàbá.
Yèyé Olúwa o. Yèyé Olúwa o. Ìyá Ọlọ́run àgbáyé o, ẹ̀yin bàbá.
Agbára ìlọ́run, wọ́n ní Ọlọ́run alààyè. Agbára ìlọ́run, wọ́n ní Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ òun bàbá.
Áńgẹ́lì lọ́run, wọ́n yin Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yin Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ ń ròyìn bàbá.
Èmi wo, èmi wo ojú wo, èmi wo yíká, mo ṣe ọpẹ́ yẹ ọ́.
Èmi wo, èmi wo ojú wo, èmi wo mo wò yíká, mo ṣe ọpẹ́ yẹ ọ́.
Èmi wo, ojú
Mo wo, mo tún tún wò.
Yíká, mo ṣe ọpẹ́ yẹ ọ́.
Èmi wo, èmi wo ojú wo, èmi wo mo wò yíká, mo ṣe ọpẹ́ yẹ ọ́. Orúkọ Jésù mẹ́ẹ̀mẹ́ta. Bàbá, olórin kan kọ, ó ní, bóyá tí ń pè, ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ láyé mi, mo rí pé ó ga, Mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀. Ta ni tí máa ń ro iṣẹ́ ìyanu Ọlọ́run nínú ayé rẹ̀? Ẹni tó bá ní ìrònú. Ìrìn àjò oṣù kẹjọ yìí, ẹ jẹ́ ká wò bó ṣe gùn tó, òní lọ́jọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀. Tí ì bá ṣe Ọlọ́run, mélòó la fẹ́ sọ, mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ wí? Tí ó fi jẹ́ wípé kí ni a fi di ọjọ́ tuntun ni. Ìyẹn láti bẹ̀rẹ̀ títí tó fi di ọjọ́ tuntun ni. Tí ó bá ṣe Ọlọ́run, tí ó bá ṣe ti Jésù Kristi, ibo lèmi àti ọba wà? Kí ni tí èmi àti ọba mọ́ sọ? Ọlọ́run ni tó kó wa yọ nínú ohun gbogbo. So ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ń ronú jinlẹ̀. Gẹ́gẹ́ bí Yorùbá ti mọ̀ sọ pé ẹni tó bá mọnú rò, òun ni yóò mọ̀ pẹ̀lú. So pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, bàbá mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo ìrìn àjò oṣù kẹjọ yìí. Ìjẹ́ pé ìwọ darapọ̀ mọ́ mi, o ò fi mí sílẹ̀ ní èmi nìkan. Nígbà tí mo rò, tí mo tún rò, mo rí wípé kí ni kò sí ohun tí mo ní sọ ju pé o ṣé lọ. Bàbá gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Atóbi jù bàbá, ògo ni fún orúkọ rẹ. Àní mo wò ó, àní láti bẹ̀rẹ̀ oṣù kẹjọ yìí, àní títí fi àwòkọ́ wọ̀ yìí tó tún gbẹ̀yìn nínú rẹ̀. Ìwọ, àní ìwọ nìkan ló yẹ láti mọ ìyẹn. Àní mo rò, mo tún tún rò, èmi ò rí ohun kan tí mo lè ṣe ju pé kí n sọ wípé o ṣé lọ. Ètò pé ìbámọ̀ ṣe rẹ ni kí lèmi bá ṣe, ìbámọ̀ ṣe rẹ ni kí lèmi bá sọ, ìbámọ̀ ṣe rẹ ni kí lèmi bá wí. Olúwa Ọlọ́run ayérayé o, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Àní mo wò ó, mo tún tún rò, àní ohun tí mo ní sọ náà ni wípé o ṣé. Ayérayé, mo sọ wípé o ṣé. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Fún àánú àti oore ọ̀fẹ́ lánìí, fún títóbi àti agbára rẹ, fún wàláyé rẹ, fún ìṣẹ́ra lọ́ba àìnínú ayé mi. Ìjẹ́ pé ìwọ kò dá mi dó ohunkóhun kan, o ò fi mí sílẹ̀ ní èmi nìkan nínú ohunkóhun kan. Olúwa, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Atóbi jù, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo ní forúkọ rẹ, bàbá mi mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Èmi lọ bá fà. Amen. À ń kà nínú ìwé Luke orí 23, ìyẹn ẹsẹ̀ orí 23, a ka ẹsẹ̀ 40 dé 43, ìyẹn 40 dé 43, èyí tá a kà lánàá náà ni. Ṣùgbọ́n èyí kejì dáhùn.
Ṣùgbọ́n èyí kejì dáhùn.
Ó bá wí pé,
Ó bá wí pé, ó bá wí
ó bá wí wípé ìwọ kò bẹ̀rù Ọlọ́run,
wípé ìwọ kò bẹ̀rù Ọlọ́run,
tí ìwọ wà nínú ẹ̀bi kan náà
tí ìwọ wà nínú ẹ̀bi kan náà.
Ní tiwa,
Ní tiwa,
wọ́n ń jàre nítorí èrè ohun tí a ṣe ni àwa ń jẹ.
Wọ́n jàre nítorí
Ṣùgbọ́n ọkùnrin yìí kò ṣe ohun búburú kan.
Ṣùgbọ́n ọkùnrin yìí kò ṣe ohun búburú kan.
Ó sì wí pé, Jésù, rántí mi nígbà tí ìwọ bá dé ìjọba rẹ.
Ó sì wí pé, Jésù, rántí mi nígbà tí ìwọ bá dé ìjọba rẹ.
Jésù sì wí fún pé,
Jésù sì wí fún pé,
lóòótọ́ ni mo wí fún ọ, lónìí ni ìwọ ó wà pẹ̀lú mi ní Paradíṣe.
lóòótọ́ ni mo wí fún ọ, Lónìí ìwọ ó wà pẹ̀lú mi ní Paradíṣe.
Amen.
Amen.
A rí i pé a sọ fún wa lánàá wípé kí ni ó yẹ kí ọpẹ́ wa, ìyìn wa kó sanra dáadáa, nítorí wípé kí ni ọpẹ́lọpẹ́ ìwàsáyé Jésù Kristi láti pàṣẹ ìṣòro, láti pàṣẹ ọ̀tá run àti àwọn ẹnìkòkò run, òun ló sọ wá di ẹni tó ń yan fada lónìí. Òun ló sọ wá di ẹni tó ń jẹ, tó ń mu, tó wù lónìí. Òun ló sọ wá di ẹni tí ó ń wọṣọ tó wù lónìí. Òun ló sọ wá di ẹni tí ń lọ re, tí ń bọ̀ re. Òun ló sọ wá di ẹni tó lè ṣe gbogbo bó ṣe wù àti bí ó ṣe fẹ́. Amen. So tá bá tún wá wò ó, á rí i pé títí dòní lónìí, a tún gbọ́dọ̀ jẹ́ kí ọpẹ́ wa kó tún ṣe kí ni o, kó tún pọ̀ sí, kó tún sanra sí, kó tún kàǹkà sí, kó tún jẹ́ kó ìmọ̀ bó ni mo ti fẹ́ sọ, ọpẹ́ wa ó yẹ kó lè ga ju ohun tí à ń pè ní gíga lọ. Ìdí ni wípé kí ni, tí ó bá sí ti ikú ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi ni, èmi àti ẹ̀yin, àwọn ayé ti dá wa lẹ́jọ́. Number one, wọ́n fẹ̀sùn kàn wá, wọ́n sì pè wá lẹ́jọ́, wọ́n sì ti ṣèdájọ́ wa, wọ́n sì ti dá wa lẹ́bi. Kì í sì yẹn nìkan, wọ́n ti gbé wa dè pátápátá. Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ Jésù Kristi àti ẹ̀jẹ̀ rẹ̀ lórí ayé wa, òun ló mú, òun ló padà dá wa láre, ló gbà wá lọ́wọ́ ìdájọ́ àti ìdálẹ́bi àti ẹ̀wọ̀n tí wọ́n jù wá sí. Ìdí tó jẹ́ pé èmi àti ẹ̀yin nígbà gbogbo a fi ní ẹ̀rí ọpẹ́ ní ojoojúmọ́, Àfi ní ẹ̀rí ìyanu nígbà gbogbo, àfi ní àwọn ìdí láti lè mọ gbé Ọlọ́run ga àti láti lè mọ sọ nípa títóbi Ọlọ́run. Ìbámọ́ ṣe bẹ́ẹ̀ ni, ibi tí èmi àti ẹ̀yin wà lónìí, ibẹ̀ kọ́ làbá wà. Ipò tí ẹnì kọ̀ọ̀kan wà wà lónìí, ipò yẹn kọ́ ni àbá wà. Ṣùgbọ́n nípa ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó ta sí lórí àgbélébù, òun ló sọ wá di ẹni tó gba òmìnira pátápátá. Now, ìjà gbọ́dọ̀ yan Ọlọ́run lógo nìyí. Ẹ jẹ́ ká wò ó gẹ́gẹ́ bí olè apá ọ̀tún Jésù Kristi ó ti rí àánú àti oore ọ̀fẹ́ gbà, tó fi di wípé bí ó ṣe sí àǹfààní fún mọ́ láti sọ̀kalẹ̀ kó lórí àgbélébù láti lọ ṣàtúnṣe, ṣùgbọ́n ọba dé Jésù jọba ní ọjọ́ yẹn gangan. Bẹ́ẹ̀ náà ni Jésù Kristi nípa ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ lórí àgbélébù àti nípa jẹ́gùn tá a fi dé lórí, nípa ìró ògùn rẹ̀ tó dàbí ìró ẹ̀jẹ̀, lèmi àti ẹ láti di òmìnira, láti rí àánú àti oore ọ̀fẹ́ gbà, láti bọ́ lọ́wọ́ gbogbo tí jẹ́ ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn. So ìbámọ́ síbẹ̀ ni títí dòní lónìí, ègún àti èpè àti májẹ̀mú ọ̀ràn wọn ò ṣe tà ti yọ̀ǹda wa. Ògo rẹ, ògo mi, ìṣeré rẹ àti ìṣeré mi, gbogbo rere gbogbo pátápátá ìta ti jí lọ nínú ayé rẹ, nínú ayé mi, ẹnì kọ̀ọ̀kan wá ní àǹfààní àti gbà tiẹ̀ padà, nítorí pé kíni? Ẹ̀jẹ̀ Jésù Kristi tó ta sílẹ̀ lórí igi àgbélébùú. Nítorí pé kíni? Jésù fara rẹ̀ sílẹ̀ láti ṣẹ̀sín, láti ṣẹlẹ́yà, láti kẹ́ ẹ, láti fira rẹ̀, láti jẹ́ káyé kún wọ́n kẹ́gàn rẹ̀, láti jẹ́ káyé kún wọ́n fẹ̀sùn kàn yẹn pé gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn wá yẹn, Jésù padà gba gbogbo ẹ̀sùn yẹn mára sórí ara rẹ̀. Ìyà tó yẹ kí wọ́n fi jẹ wá yẹn, Jésù padà gba gbogbo ìyà yẹn jẹ. Yẹ̀yẹ́ tó yẹ káwọn èèyàn yẹ̀yẹ́ wá yẹn, Jésù padà gba gbogbo yẹ̀yẹ́ yẹn sára. Ojú tó yẹ káwọn èèyàn mọ dójú tì wá, Jésù gba gbogbo ìtìjú yẹn sára. Ní kúkúrú èdè, gbogbo ohun tí ò dáa, gbogbo ohun tó burú tó yẹ káwọn èèyàn ṣe sí wa, Jésù Kristi ṣe kí ni o? Ó gba gbogbo ẹ̀ mọ́ra. Nítorí kí ni? Kí wọ́n má ṣe sí ẹnikẹ́ni tí ó tún gàn wá mọ́, tí ó tún yọ̀ wá mọ́, tí ó tún ṣẹlẹ́yà wá mọ́. Ìdí nítorí pé kí ni? Èmi àti ẹ agbọ́rọ̀ jẹni tí ó yin Ọlọ́run lógo lọ́pọ̀lọpọ̀. Nítorí pé lẹ́yìn ìgbà tí a ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà, tá a sì rìn nínú ìfẹ́ àti àṣẹ tó nínú ìlànà rẹ̀, kò sẹ́ni tí ó lè gàn ọ́, kò sẹ́ni tó lè gàn mí, kò sẹ́ni tó lè yẹ̀yẹ́ rẹ, kò sẹ́ni tó lè yẹ̀yẹ́ ẹnikẹ́ni nínú wa, gẹ́gẹ́ bí àyànfẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí ojúlówó Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹni tó gbẹ́kẹ̀lé Ọlọ́run, tó sì gba Kristi Olúwa tó sì rìn nínú ìfẹ́ rẹ̀, tí yóò mú jẹ mọ́. Amen. Ọlọ́run mú wa wọnú yàrá ìyanu, yàrá ẹ̀rí rere lọ, yàrá láti mọ tinú ògo bọ́nù ògo, nínú gbéga bọ́nù gbéga, nípa oore ọ̀fẹ́ àtàánú àti tàjẹ̀ sílẹ̀ Jésù Kristi ni o. Kì í ṣe pé bóyá nítorí pé a pé, kì í ṣe torí pé bóyá a yẹ, kì í ṣe torí pé bóyá ẹ̀bùrẹ́ tí pé ọ̀tọ̀ sí wa, ṣùgbọ́n oore ọ̀fẹ́ àti àánú irú èyí tí ọkùnrin olè apọ̀ tó rí gbà làwa náà rí gbà. Ìdí tó fi jẹ́ pé kí ni, ẹnì kọ̀ọ̀kan wa a gbọ́dọ̀ jẹ́ni tó mọ rírì oore Ọlọ́run àti Jésù Kristi nínú ayé wa. Ìdí tó fi jẹ́ pé ẹnì kọ̀ọ̀kan wa a gbọ́dọ̀ rí wípé kí ni, a fi ayọ̀ àti dúdùn àfihàn Ọlọ́run lógo ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Ìdí tó fi jẹ́ pé èmi àti ẹ a gbọ́dọ̀ gbàgbé gbogbo tí jẹ́ ìlàkọjá àti ìṣòro wa. Ẹ jẹ́ ká padà síwájú Ọlọ́run pátápátá, ká fi ayọ̀ àti dúdùn ká fi yìn, ká fi jó yìn, ká yìn láti inú ọkàn wa wá, ká yìn tí gbogbo tí a fi jẹ́ nìyàn. Yẹn ni pé ká fi àyè sílẹ̀ kí gbogbo tí ń bẹ nínú àgọ́ ara wa tọ́lọ́run dá mọ́ wa, tá a fi lè ṣe gbogbo nǹkan bó ṣe wù wá, egungun, ẹ̀jẹ̀, omi, iṣan ara wa, ọ̀rá tí ń bẹ nínú ara wa, ìfun àtẹ̀dọ̀ wa, ọpọlọ wa, etí wa, eyín wa, ẹ jẹ́ ká fún wọn láàyè kí wọ́n ṣe kí ni, kí wọ́n yin Ọlọ́run yẹn bó ti tọ́ àti bí ó ṣe yẹ. Nítorí pé kí ni, oore tọ́lọ́run ṣe nínú ayé mi àti ẹ, tí wọ́n bá ní ká sanwó fún un, kò sí ẹni tó lè ṣe kí ni o, tó lè sanwó rẹ̀. Yóò dára fún yín. Èmi ò tí ì rí tọ́lọ́run lè béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa láti fi dúpẹ́ oore tó ṣe fún wa àbí láti fi san oore tó ṣe fún wa, kò sí. Èyí ká mú láti bí atẹ́gùn tá a mí símú, tá a mí sóde. Ta ló lè sanwó atẹ́gùn tí mí símú, tí mí sóde? Ẹ wò, tí kàtà bá sìn yẹn lásán, tí kàtà bá sìn yẹn, ń sọ pé kàtà irọ́ o, kàtà bírọ́ bírọ́, kàtà gidi, kàtà gidi, ẹ rí i pé yóò di imú méjèèjì. Ẹlòmíì yóò lọ sọ̀sẹ̀, ẹ rò pé sinna tó fẹ́ kú, nítorí pé kí ni, kò náfààní àti mí atẹ́gùn Ọlọ́run sí mu mọ́. Kàtà nìyẹn o. Ká sọ pé a di atẹ́gùn yẹn pa. Ẹ wá wò bí kàtà yẹn ṣe wá lè mọ dẹni ẹ láàmú tó. Ẹ wo àwọn oògùn tí ọlọmọ kówó rà nítorí kàtà. Now, Ẹ̀ka mélòó mélòó la fẹ́ sọ nípa atẹ́gùn Ọlọ́run tá a mí símú, tá a mí sódì? Ìyẹn kọ́ kò tán síbẹ̀. Ẹ jẹ́ ká wá àwọn atẹ́gùn tí ń fẹ́ yẹn, àwọn eruku kan ní gbèdìde tí ń fẹ́. Èyí tó jẹ́ wípé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ti ilẹ̀kùn inú ilé tó bẹ́ẹ̀ ṣe fẹ́ pa gbòmọ̀ tó, dandan ni ẹ máa rí eruku nínú ilé. Nítorí pé kí ni atẹ́gùn tó fẹ́, àwọn eruku kan ní gbèdìde tí sì ń fẹ́. Àwọn eruku kan darapọ̀ mọ́ atẹ́gùn yẹn. So nínú àwọn eruku yẹn, ẹ sọ fún mi, irú eruku wo la mọ̀ tí ń ṣe? Gbogbo ẹ̀, èyí tí ó fẹ́ sí wa lójú, ó fẹ́ sí wa lójú. Èyí tí ó fẹ́ sí wa nímú, yóò fẹ́ sí wa nímú. Èyí tí ó fẹ́ sínú ara wa, ara àgọ́ ara yìí, yóò fẹ́ sínú àgọ́ ara yìí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, nípa ẹ̀jẹ̀ Jésù Kristi àti àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run, kò sí ọ̀kankan tí ń ṣe wá níbi, ó ń ṣe wá lóore ni. Bí atẹ́gùn yẹn, bí eruku ṣe darapọ̀ mọ́ atẹ́gùn tí ń filẹ̀ mọ́ wa yẹn, ó ń wọnú àgọ́ ara wa láti mọ ṣiṣẹ́ ibi. Ṣùgbọ́n nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, dípò iṣẹ́ ibi, iṣẹ́ rere ní ṣe nínú àgọ́ ara wa. Kìkìdá pé ká sá ti délé, ká bomi, ká wẹ̀. Tá bá ti wẹ̀, gbogbo tí ń ṣe eruku yẹn yóò kó lára. Èyí náà ni mo pa mílẹ̀ tí mo bá rí àwọn kan tí wọn ò fẹ́ wẹ̀. Ọ mọ̀ wípé kò sí ni bọ́ wẹ̀ tán nísìn, kó tó tó 30 ìṣẹ́jú, ara rẹ̀ tún ti dọ̀tí nítorí pé kí ni ojoojúmọ́ ni eruku ń kù síyàn lára. Àwọn eruku tí sì ń kù síyàn lára, ta ló mọ irú eruku wo ní í ṣe? Kì í ṣe eruku lásán. Àwọn kòkòrò tí wọ́n ń pè ní microbe ní bẹ nínú, ní darapọ̀ mọ́ àwọn eruku yẹn. Ṣùgbọ́n Ọlọ́run mú kó mọ́ sára wa lóore, èyí tí ta gbọ́dọ̀ yọ Ọlọ́run lógo, èyí tí ń fẹ́ sí wa nímú, èyí tí ń fẹ́ sí wa lẹ́nu, èyí tí ń fẹ́ sí wa lójú. Ẹ jẹ́ ká wo gbogbo àwọn nǹkan tá à ń jẹ lóríṣiríṣi. Tí ó bá sí nípa àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run, púpọ̀ náà àwọn nǹkan tá à ń jẹ, àwọn nǹkan tí ń gbẹ̀mí ènìyàn ni wọ́n. Àwọn nǹkan tí ń sọ̀nìyàn di kàkàwó kàfé fún dókítà ni. Ìyẹn pé nǹkan tí ó máa mú kí èèyàn máa pawó fún dókítà, fún fámásì ni àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run jẹ́ kí gbogbo nǹkan tá à ń jẹ, tá à ń mu, kó mọ́ sára wa lóore. Amen. So èyí tó jẹ́ pé ní gbogbo ọ̀nà, o gbọ́dọ̀ rí pé o yin Ọlọ́run lógo. Nítorí pé kí ni, tá a bá ní ká wo títí ìgbé ayé wa, títí ẹ̀ṣẹ̀ wa, títí ohun gbogbo tí à ń ṣe, a kò tọ́, a kò yẹ láti rí àánú gbà. Ṣùgbọ́n Ọlọ́run tí ò wò wá, tí ò wo ìṣe wa, tí ò wo ìrìn wa, tí ò wo gbogbo bí a ṣe jẹ́ aláàbọ̀, aláìpé tó, tó sì dá wa láre, ó yẹ ká ṣe kí ni o? Ká dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ̀. Ó yẹ ká lè dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó yẹ ká lè fẹ̀mí ìmoore hàn. Ìdí tá tún fi lọ lẹ́ẹ̀kan sí láti fi yin Ọlọ́run lógo ní òní. Òní ní ọjọ́ kejì. So ẹ jẹ́ ká fi ayọ̀ yìn. Bá a ṣe yìn lónìí, ẹ jẹ́ ká tún palẹ̀mọ́ fún àwọn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù tá a tún wọ̀ lọ. Nítorí wípé kí ni? Ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga. Nítorí pé òun ló fi oore ọ̀fẹ́ gbà wá. Nítorí pé kí ni? Òun ló fi oore ọ̀fẹ́ dá wa láre. Nítorí pé kí ni? Àánú rẹ̀ òun ló gbé wa ró. Àánú rẹ̀ ló ṣe gbogbo tí ṣe tiwa ní àṣepé. So àtẹ́wọ́ rẹ̀ o gbọ́dọ̀ rò dáadáa. Ijó rẹ̀ o gbọ́dọ̀ fi ògo fún Ọlọ́run. Ohùn rẹ̀ o gbọ́dọ̀ lè kọrin láti yin Ọlọ́run lógo dáadáa. Gbogbo tí ń bẹ nínú àgọ́ ara rẹ̀ rí wípé kí ni? Ó yin Ọlọ́run lógo. Nítorí wípé kí ni? Ẹ̀jẹ̀ Jésù Kristi òun ló dá wa láre. Òun ló mú wa rí oore ọ̀fẹ́ àti àánú gbà. Òun ló sì mú wa rí ojú rere rẹ̀. Níbí báyìí, ẹ jẹ́ ká láti lọ yin Ọlọ́run lógo pẹ̀lú ijó, pẹ̀lú ayọ̀, pẹ̀lú ọwọ́ wa àti gbogbo tí ń bẹ nínú àgọ́ ara wa. Ká yìn tijótijó, tayọ̀tayọ̀, tẹ̀ríntẹ̀rín, tọ̀yàtọ̀yàyà. Ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ẹni tó fèmí àti ẹ láǹfààní láti lè rí ọjọ́ tó parí oṣù ní ayọ̀ àti àlàáfíà. Ẹni tó fún èmi àti ẹ láǹfààní láti lè wọnú yàrá ẹ̀rí ìyanu, ìgbéga àti ìṣe rere lọ. Èyí tó jẹ́ wípé kí ni, kì yóò tún sẹ́nikẹ́ni kan tí ó lè dá, tí ó lè mú wa jáde kúrò nínú yàrá rẹ̀ mọ́. Ẹ jẹ́ ká fi ayọ̀ àti dúdú yin Ọlọ́run lógo. Ẹni tó jẹ́ pé ní gbogbo ọjọ́ ayé wa, ní gbogbo ọjọ́ ayé rẹ, ní gbogbo ọjọ́ ayé mi, ní gbogbo ọjọ́ ayé ẹnì kọ̀ọ̀kan wa, kò sí ohun tó kù wá kù ju pé ká láti máa ní ẹ̀rí rere láì sinmi àti ní àìsàárẹ̀. So ohun táwa náà wá nídìí ni pé kí ni, ká máa dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. So ní báyìí, ayọ̀ àti dídùn, ẹ jẹ́ ká fi yin Ọlọ́run lógo yìí láì ṣe símẹ̀símẹ̀. Bá a ṣe ń yìn lórúkọ Jésù Kristi, ayé wa sì dára, yóò sì tún máa dára sí i. Ẹ̀rí rere wa yóò sì tún máa pọ̀ sí i, bẹ́ẹ̀ ni a sì tún máa pọ̀ ní agbára àti lẹ́mìí mímọ́ Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kò wo bí mo ti hùwà, kò wo bí mo ti ṣe, kò wo bí mo ti sọ̀rọ̀, ó ṣáà ń tọ́jú mi lójoojúmọ́. Kò wo bí mo
ti hùwà, Kò wo bí mo ti ṣe.
Àtẹ́wọ́ yín dà.
Kò wo bí mo ti sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Kò wo bí mo ti rìn, kò wo bí mo ti ń ṣe, kò wo bí mo ti hùwà, ó ṣà ń tọ́jú mi lójoojúmọ́. Kò wo,
Bí mo ṣe wà.
Kò wo,
Bí mo ṣe ṣe.
Kò tún wo
Bí mo ṣe sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Kò mà wo bí mo ṣe rò, kò wo bí mo ti ń jẹun, kò wo bí mo ti ń gbìsẹ̀, ó ṣà ń tọ́jú mi lójoojúmọ́. Kò wo rárá bí mo ti ń Kò wo,
Wà. Bí mo ṣe ṣe.
Kò wo rárá.
Bí mo ṣe sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Ó ṣà ń tọ́jú mi lójoojúmọ́.
Ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Bí mo sì jẹ́ ẹlẹ́ṣẹ̀ tó, ó ń tọ́jú mi nígbà gbogbo.
Ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Àánú rẹ̀ tó ga tó pọ̀ ló fi ṣe tọ́jú mi.
Ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Oore ọ̀fẹ́ rẹ̀ tó ga ló fi bá mi ṣe lójoojúmọ́.
Ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Àánú rẹ̀ tí kò lákàwé ló fi bá mi rìn àjò mi.
Ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Owó ti wà búburú ọwọ́ mi nígbà gbogbo.
Ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Ìfẹ́ àìlẹ́gbẹ́ àṣefowórà lèyí o.
Ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Kò wo bí mo ṣe hùwà. Kò wo bí mo ṣe ṣe. Kò wo bí mo ṣe sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Alágbára ńlá ńlá o, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá o, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi o, alágbára ńlá ńlá o.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀.
Mo júbà rẹ̀ o.
Alágbára ńlá, mo wá júbà rẹ̀.
Oyin bàbá lógo.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá o, èmi yìn ọ́ o. Alágbára ńlá ńlá, èmi yìn ọ́ lógo. Alágbára ńlá ńlá o, èmi yìn ọ́ o. Èmi yìn ọ́ bàbá mi, fóore ńlá tó ṣe láyé mi.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀.
Mo júbà rẹ̀ o. Mo gbé ọ ga o.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá o, mo fògo fún ọ. Alágbára ńlá ńlá, mo fògo fún ọ. Alágbára ńlá ńlá o, mo fìyìn fún ọ. Àtìlẹ́yìn rẹ lójoojúmọ́ ó ṣé. Mo júbà rẹ o. Mo gbé ọ ga o.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá o, èmi kí ọ púpọ̀. Alágbára ńlá ńlá, èmi kí ọ o. Alágbára ńlá ńlá, èmi mọ̀rẹ́ o.
Èmi mòrè rẹ̀ láyé mi tó ṣe lójoojúmọ́.
Alágbára ńlá ńlá, mo wá júbà Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀.
Mo wá júbà rẹ̀ o. Mo wá júbà rẹ̀ o.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀.
Alágbára o.
Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Alpha Omega, bàbá ìwọ lọ́pẹ́ yẹ o. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́.
Alpha Omega, bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́.
Alpha Omega, bàbá ìwọ la gbéga. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́.
Alpha Omega, bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́.
Ìwọ ló mú wa bẹ̀rẹ̀ oṣù yìí láyọ̀, agbára rẹ tún ní o ló mú wa parí rẹ̀ láyọ̀.
Alpha Omega, bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́.
Ọwọ́ agbára rẹ̀ ló fi mú wa wọnú oṣù yìí, ọwọ́ agbára rẹ̀ ló tún fi mú wa jáde, ó ṣé.
Alpha Omega, bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́.
Nínú ewu gbogbo, ìwọ ló kó wa yọ o, ààbò rẹ ló dájú lórí wa nínú ìrìnàjò oṣù yìí.
Alpha Omega, bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́.
Ní gbogbo ìrìn àjò wa, ìwọ la wá ń rí o, ìwọ ló pa wá mọ́ o, tá fi bọ́ nínú ewu gbogbo.
Alpha Omega, bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́.
Ọpẹ́lọpẹ́ rẹ o nínú ayé àwa o, ọ̀tá kò bá pa wá run, kí ni àwa bá mọ̀ wíṣẹ́.
Alpha Omega, bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́.
Àwa mòrè rẹ o nínú ayé àwa o, làwa ṣe jó tá ń yọ̀ tá ń kọrin ògo sí ọ.
Alpha Omega, bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́.
Alpha Omega, bàbá ìwọ la gbéga o. Alpha Omega, àfọpẹ́ ìyìn fún ọ o.
Alpha Omega, bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́.
Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ o ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ a dúpẹ́ o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ o ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ a yìn ọ́ o fún agbára rẹ o nínú ayé àwa lójoojúmọ́. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ o ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ a yìn ọ́ o, ìwọ ló ń kọ́ wa lójoojúmọ́. Ẹ̀mí mímọ́ a gbé ọ ga, ìwọ ló fi wá mọ̀nà. Ìwọ kúkú lágbára wa, àwa kò lágbára kankan.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì.
Ẹ̀mí àwọn wòlíì.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba lọ́ba, ṣe lọ́ba, lọ́ba o. Ṣe Jésù lọ́ba, ọba àwọn ọba, ẹ ṣe Jésù lọ́ba, agbára rẹ̀ ló ń gbà wá, ẹ ṣe Jésù lọ́ba, ẹni tó kú fún wa o, ẹ jẹ́ ká ṣe lọ́ba, ẹni tó rà wá padà, ẹ jẹ́ ká ṣe lọ́ba o, ẹ̀jẹ̀ rẹ̀ ló wẹ̀ wá mọ́, ẹ jẹ́ ká ṣe lọ́ba, ẹ̀jẹ̀ rẹ̀ ló dá wa láre tá fi dá ṣẹ́gun lọ o, ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba lọ́ba.
Ṣe lọ́ba, lọ́ba o, ọba o, àwọn ọba o.
Ẹ ṣe lọ́ba, àwọn ọba, ẹ ṣe lọ́ba, òun gbogbo ọ̀nà, òun ló tì wá lẹ́yìn, òun ló dá wa láre, òun ló ṣẹ́gun fún wa, òun ló sọ̀rọ̀ wa dayọ̀, ọpẹ́ rẹ̀ ní àmúwá, ọlá rẹ̀ là wá jẹ, ọlá rẹ̀ là fi yan, ọlá rẹ̀ là fi dá ṣẹ́gun. Ẹ ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba lọ́ba, lọ́ba, lọ́ba o, àwọn òun ló yẹ láti máa kí o, láti máa yìn, láti máa gbéga lójoojúmọ́, ló ń pa wá mọ́ o, ló ń bọ́ wa, jíjẹ mímu wa, ọpẹ́ rẹ̀ mọ́ ní o, jíjẹ mímu wa o, ọlá rẹ̀ mọ́ ní o, lílọ bíbọ̀ wa o, òun ló wà níbẹ̀ o, sísùn jíjí wa o, òun ló wà níbẹ̀ o, ohun gbogbo tá ń ṣe, ọlá rẹ̀ mọ́ ní o, agbára rẹ̀ ló gbé wa ró. Ẹ jẹ́ ká ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba lọ́ba.
Ṣe lọ́ba, lọ́ba o, ọba o, àwọn ọba o.
Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Èmi ọmọ rẹ̀ kí ó zànà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin
bàbá
Bàbá o,
Aláàfin àjọbọ̀rọ̀.
Àwọn ọmọ Aláàfin yóò dàgbà sórúkọ rẹ̀.
Mo bá mú ọ. Ẹ̀rù jẹjẹ bàbá àgbà Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Èmi ọmọ rẹ̀ kí ó zànà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ Aláàfin yóò dàgbà sórúkọ rẹ̀.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá o.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Fún àánú rẹ̀ láyé wa, a yìn ọ́ lógo.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Ọjọ́ kìíní oṣù kẹjọ, ìwọ lágbára wa.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Ọjọ́ kejì o, ìwọ ló ṣe wá lógo.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Ọ̀sẹ̀ kìíní ìwọ ni ló mú wa ṣe rere.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Ọ̀sẹ̀ kejì o, ìwọ lágbára wa.
Ó ṣé Jésù, O ṣé bàbá.
Ọ̀sẹ̀ kẹta kò gbẹ̀yìn, ìwọ ló fún wa láyọ̀.
O ṣé Jésù, o ṣé bàbá.
Ọ̀sẹ̀ kẹrin bàbá o, ìwọ ló ṣàánú wa.
O ṣé Jésù, o ṣé bàbá.
Ọjọ́ òní tó parí oṣù yìí o, agbára rẹ là fi yan.
O ṣé Jésù, o ṣé bàbá.
Oṣù kẹsàn-án táwọn lọ pẹ̀lú agbára rẹ ni.
O ṣé Jésù, o ṣé bàbá.
Fún gbogbo lẹ̀kùn ògo tó ti ṣí fún wa.
O ṣé Jésù, o ṣé bàbá.
Fún gbogbo lẹ̀kùn ayọ̀ tó ti ṣí fún wa.
O ṣé Jésù, o ṣé bàbá.
Fún yàrá ẹ̀rí rere tó ti mú wa wọ̀ lọ.
O ṣé Jésù, o ṣé bàbá.
Ẹ̀jẹ̀ rẹ ló wẹ̀ wá mọ́ o kúrò nínú èrò.
O ṣé Jésù, o ṣé bàbá.
Ẹ̀jẹ̀ rẹ ló dá wa láre kó lọ́wọ́ ẹ̀bi ayé.
O ṣé Jésù, o ṣé bàbá.
Ó ṣé alágbára gíga, a yìn ọ́ lógo.
O ṣé Jésù, o ṣé bàbá.
Jésù alágbára ńlá ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá.
Alágbára ni.
Jésù alágbára ńlá ńlá ńlá.
Alágbára gíga ni.
Alágbára ńlá ńlá ńlá.
Alágbára jùlọ.
Alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá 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 o. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Òun ni o.
Alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́.
Lórí ìtẹ́.
Ẹ wo adé orí
Ẹ wo adé orí rẹ̀ o.
Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Onídùúró mi ẹ ṣé o. Onídùúró mi ẹ ṣé o. Ó bá ṣènìyàn ló dúró ní a ti máa sọ̀rọ̀. Ó bá ṣènìyàn ló dúró ní a ti sá lọ. Ó bá ṣènìyàn ló dúró ní a ti máa ṣìrègùn. Onídùúró mi ẹ ṣé o, ẹ ṣé bàbá o.
Ẹ ṣé.
Mo dúpẹ́ Olúwa o.
Ẹ ṣé.
Ọba àwọn ọba o. Ọpẹ́lọpẹ́ rẹ o.
Láti sá lọ.
Olúwa.
Láti máa ṣèlérí. Onídùúró mi ẹ ṣé o.
Onídùúró mi mo yìn ọ́ lógo.
Alátìlẹ́yìn mi, mo gbé ọ ga. Olùrànlọ́wọ́ mi, mo yìn ọ́ lógo. Bó bá ṣènìyàn ló dúró ni, màá ti máa sọ̀rọ̀. Bó bá ṣènìyàn ló dúró ni, màá ti sá lọ. Bó bá ṣènìyàn ló dúró ni, màá ti máa ṣìrègùn. Onídúró mi, ẹ ṣé o, ẹ ṣé Olúwa o.
Onídúró mi, ẹ ṣé.
Alágbára o.
Onídúró mi, ẹ ṣé.
Ọlọ́run ayọ̀.
Bó bá ṣènìyàn ló dúró ni, màá ti máa sọ̀rọ̀.
Màá ti máa sọ̀rọ̀.
Bó bá ṣènìyàn ló dúró ni, màá ti sá lọ.
Pátápátá.
Bó bá ṣènìyàn ló dúró ni, màá ti máa ṣèrègùn. Onídúró mi, ẹ ṣé o.
Alátìlẹ́yìn mi, ẹ ṣé o. Olùrànlọ́wọ́ mi, ẹ ṣé o. Agbẹjọ́rò mi, ẹ ṣé o. Olùgbèjà mi, ẹ máa ṣé o. Olùgbàlà mi, ẹ ṣé o. Bó bá ṣènìyàn ló dúró ni, a ti máa sọ̀rọ̀. Bó bá ṣènìyàn ló dúró ni, a ti sá lọ. Bó bá ṣènìyàn ló dúró ni, a ti máa ṣìrègùn. Onídúró mi, ẹ ṣé o, ẹ ṣé Olúwa o.
Onídúró mi, ẹ ṣé.
Mo gbé ọ ga o bàbá o.
Onídúró mi, ẹ ṣé.
Ọlọ́run òtítọ́ o.
Bó bá ṣènìyàn ló dúró ni,
a sì máa sọ̀rọ̀.
Bó bá ṣènìyàn ló dúró ni, láti sá lọ.
Pátápátá.
Bó bá ṣènìyàn ló dúró ni, láti máa ṣe. Onídúró mi, ẹ ṣé o.
Alátìlẹ́yìn mi, ẹ ṣé o. Ọba tó ń pèsè fún mi, ẹ ṣé o. Olùgbórí mi sókè, ẹ ṣé o. Olùrànlọ́wọ́ mi, ẹ ṣé o. Olùgbé mi ga, ẹ máa ṣé o. Bó bá ṣènìyàn ló dúró ni, a ti máa sọ̀rọ̀ o. Bó bá ṣènìyàn ló dúró ni, a ti sá lọ. Bó bá ṣènìyàn ló dúró ni, a ti máa ṣèrègùn. Onídúró mi, ẹ ṣé o, ṣé Olúwa o.
Onídúró mi, ẹ ṣé o.
Ó ṣé Olúwa.
Onídúró mi, ẹ ṣé o. Bó bá ṣènìyàn ló dúró ni, láti máa sọ̀rọ̀. Bó bá ṣènìyàn ló dúró ni, láti sá lọ. Bó bá ṣènìyàn ló dúró ni, láti máa ṣèrègùn. Onídúró mi, ẹ ṣé o.
Ọpẹ́ mi mà rè é. Ọpẹ́ mi mà rè o. Ọba tí ò jẹ́ ayé ó fi mí ṣẹlẹ́yà. Ọpẹ́ mi mà rè o bàbá. Ọpẹ́ mi mà rè é. Ọba àwọn ọba o, ọpẹ́ mi mà rè é. Olúwa àwọn olúwa, ọpẹ́ mi mà rè é. Ọlọ́run àwọn ọlọ́run, ọpẹ́ mi mà rè o. Ẹlẹ́dàá ayé ọ̀run, ọpẹ́ mi mà rè o. Atóbi jù, ọpẹ́ mi mà rè o. Agbanilágbàtàn, ọpẹ́ mi mà rè o. Ọba tí kì í dojú tì ní, ọpẹ́ mi mà rè o. Agbára mi, ọpẹ́ mi mà rè o. Olùpèsè fún mi, ọpẹ́ mi mà rè o. Aláṣepé ayé mi ò, ọpẹ́ mi mà rè. Ọba tí ò fáyé ó fi mí ṣẹlẹ́yà, ọpẹ́ mi mà rè o. Bàbá, ọpẹ́ mi mà rè o. Ọpẹ́ mi mà rè o. Ọba tí ò jẹ́ ayé ó fi mí ṣẹlẹ́yà, ọpẹ́ mi mà rè o bàbá. Mo dá ọlá padà sọ́dọ̀ ẹni tó lọ́lá. Mo dá ọlá padà o sọ́dọ̀ ẹni tó lọ́lá. Mo dá padà.
Mo dá ọlá padà Sọ́dọ̀ ẹni tó lọ́lá. Mo dá ọlá padà sọ́dọ̀ ẹni tó lọ́lá.
Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo dá ọpẹ́ padà o sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Ẹ dá padà.
Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́lá. Mo dá ọlá padà sọ́dọ̀ ẹni tó lọ́lá.
Mo dá ògo padà sọ́dọ̀ ẹni tó lógo. Mo dá ògo padà o sọ́dọ̀ ẹni tó lógo pátápátá o.
Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́lá. Mo dá ọlá padà sọ́dọ̀ ẹni tó lọ́lá.
Mo dá ìyìn padà sọ́dọ̀ ẹni tó níyìn o. Mo dá ìyìn padà sọ́dọ̀ ẹni tó níyìn o. Ó ṣé Olúwa.
Mo dá ọpẹ́ padà.
Mo dá padà o.
Sọ́dọ̀ ẹni tó lọ́lá.
Mo dá padà pátápátá.
Mo dá ọlá padà.
Ayérayé bàbá.
Sọ́dọ̀ ẹni tó lọ́lá.
Mo dá ọlá padà sọ́dọ̀ rẹ, ọba àwọn ọba o. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ rẹ, ọba àwọn ọba, ìwọ ló ní.
Mo dá ọpẹ́ padà.
Mo dá padà o.
Sọ́dọ̀ ẹni tó lọ́lá.
Pátápátá o.
Mo dá ọlá padà. Sọ́dọ̀ ẹni tó lọ́lá.
Mo dá ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ògo. Mo dá ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run àwọn ọlọ́run, ìwọ ló ní o.
Mo dá ọpẹ́ padà.
Mo dá padà o.
Sọ́dọ̀ ẹni tó lọ́lá.
Mo dá padà pátá.
Mo dá ọlá padà.
Mo dá padà o.
Sọ́dọ̀ ẹni tó lọ́lá.
Mo dá ìyìn padà sọ́dọ̀ rẹ, Jésù mi. Mo dá ìyìn padà sọ́dọ̀ rẹ, Jésù mi, ìwọ ló tọ́ sí.
Mo dá ọlá padà.
Mo dá padà o.
Sọ́dọ̀ ẹni tó lọ́lá.
Pátápátá o.
Mo dá ọlá padà. Sọ́dọ̀ ẹni tó lọ́lá.
Mo dá ọlá padà sọ́dọ̀ rẹ, ayérayé o. Mo dá ògo padà sọ́dọ̀ rẹ, mẹ́ta lọ́kan, gba gbogbo ògo.
Mo dá ọlá padà.
Mo dá padà o.
Sọ́dọ̀ ẹni tó lọ́lá.
Ìwọ ló ní.
Mo dá ọlá padà.
Mo dá padà o.
Sọ́dọ̀ ẹni tó lọ́lá.
Mo dá ògo padà sọ́dọ̀ rẹ, ọba àwọn ọba o. Mo dá ògo padà sọ́dọ̀ rẹ, mẹ́ta nínú ọ̀kan, tìrẹ ní bàbá o.
Mo dá ọpẹ́ padà.
Mo dá padà láìkú kan.
Ẹni tó lọ́lá.
Ayérayé ò ṣe.
Mo dá ọlá padà.
Mo dá padà ó lọ́dọ̀ ẹni tó lọ́lá. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, èyí tí ayé tó fi lè mọ gbà mí ju bó ṣe gbà mí lọ, láti lè mọ yìn ọ́, láti lè mọ gbórúkọ rẹ ga, láti lè mọ fi ògo àti títóbi rẹ hàn nígbà gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára, bàbá, gbé wọ̀ mí lódìdí. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo tún lè mọ fi ògo, ìyìn, ọlá àtọpẹ́ fún orúkọ rẹ ju bó ṣe ṣe lọ, èyí tí ayé tún lè mọ gbà mí ju bó ṣe gbà mí lọ, láti mọ yìn ọ́, láti mọ gbé orúkọ rẹ ga, láti mọ fọpẹ́ fún ọ, láti mọ fi títóbi rẹ hàn nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níbi yóò kó òkè lè láyé. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára mo béèrè fún Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún Olúwa, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ẹnikẹ́ni ò ní lè ṣí àbí ohunkóhun kò ní lè ṣí láti dí mi lọ́wọ́ àbí dé mi lọ́nà láti lè yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga àti láti lè mọ sọ nípa títóbi rẹ níbikíbi òkè lè dè ní àgbáyé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Mo fẹ́ mo kọ̀ tipá tí kókó yá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayérayé o, èyí tí àyè ó fi lè mọ gbà mí nígbà gbogbo, àyè láti lè mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga, èyí tí kì yóò ṣe ohunkóhun kan àbí ẹnikẹ́ni àbí gbìmọ̀ kí gbìmọ̀ kan àyè tí ó lè mọ dí mi lọ́wọ́ àbí dé mi lọ́wọ́ àbí takò mi láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ, láti mọ sọ nípa títóbi rẹ níbikíbi yóò kí n lè dé ní àgbáyé. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fẹ́, agbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ìyìn mi yóò fi mọ lékè sí lójoojúmọ́, yóò fi mọ ga sí lójoojúmọ́, yóò fi mọ gbilẹ̀ sí lójoojúmọ́, yóò tún mọ gbòòrò sí lójoojúmọ́ níbi gbogbo nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayérayé ò, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ìyìn mi, ọpẹ́ mi, àyìn orin ògo orin mi sí wọn lọ́wọ́ nígbà gbogbo, àyìn yóò mọ pọ̀ sí lójoojúmọ́, yóò mọ ga sí lójoojúmọ́, yóò mọ gbilẹ̀ sí lójoojúmọ́, yóò mọ gbòòrò sí lójoojúmọ́, àyìn yóò tún mọ fìdí múlẹ̀ sí lójoojúmọ́ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo yòókù òkè lè jẹ́ ayé. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ rà, Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì lórúkọ Jésù. Bàbá, kún fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ìyìn mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú rẹ àti ògo mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú rẹ yóò mọ bí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí rere àti ìyanu rere ìtọ́ga tí ọ̀lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n nínú ayé mi àti nínú ayé gbogbo àwọn tí wọ́n bá wà ní àyíká mi, tí wọ́n bá ń gbọ́ ohùn rẹ àti wọ́n bá gbọ́ ìyìn rẹ lẹ́nu mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lójijì, èyí tí ìyìn mi àti orí ọpọ́ ní ògo mi sí wọ́n Ọlọ́run alààyè nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo yòókù ilé wa. Àyè yọmọ kó yọmọ mú mi jẹ́ ní ẹ̀rí ayọ̀ nígbà gbogbo, yọmọ mú ẹ̀rí ayọ̀ mi pọ̀ sí lójoojúmọ́ nígbà gbogbo lóòrèlóòrè, èyí tí yóò sì mọ mú kí àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn èdè gbogbo tí wọ́n ti gbé yàn, tí wọ́n ti gbé gbóhùn mẹ́, ayé wọn mọ gba ìtúsílẹ̀, ayé ó sì mọ gba ìyanu, ayé tí wọn náà sì mọ gbogbo àti fún Ọlọ́run àlàyé. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bẹ̀rẹ̀ gbogbo mi lójijì. Àní gbà gbogbo lọ́jọ́ gbogbo tí ẹ bá ti yàn, ẹ̀rí rẹ̀ mi yóò tún mọ pọ̀ tí yóò mọ mú kí ẹ̀rí rẹ̀ mi kó mọ pọ̀ sí. Àní yóò mọ mú kí gbogbo àwọn ohun, àwọn etí àti àwọn ọkàn tó bá ń gbóhùn mi, àyíkó tún mọ ní àyíkó mọ gba ìyanu, kí àyè wọn náà kọ́ mọ kún fún ẹ̀rí rere ayọ̀, mo mọ bọ́ nínú ìdá àtìtúnṣe àṣìyẹ ọtí ogun ayé wọn pátá. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún.
Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé nípasẹ̀ ìyìn mi àti ọpẹ́ mi sí ìwọ Ọlọ́run nígbà gbogbo, àní gbogbo tí ń jẹ́ ègún, ogun àti ọ̀tá, gbogbo wọn àti agbára wọn, wọ́n mọ̀ di òkú, wọ́n mọ̀ di àtẹ̀pá àti àtẹ̀gbè ní àtẹlẹsẹ̀ mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gbé wọ̀ mí lójijì. Ó jẹ́ pé orin yìí, orin ọpẹ́ mi nígbà gbogbo níwájú rẹ, wọ níwájú ìwọ Ọlọ́run alààyè. Àní orin ìgbéga mi àti ọ̀rọ̀ ọpẹ́ mi nígbà gbogbo níwájú rẹ yóò mọ ohun gbogbo tí ń jẹ́ ègún, èpè àti ọ̀tá àti gbogbo agbóhùn àti àwọn ìbínú pápátá. Àní gbogbo àti májẹ̀mú òkun yóò mọ bá àwọn jẹ́ pápátá. Àní gbogbo ó sì mọ jẹ́ àtẹ̀pá àti àtẹ̀gbá àtẹ̀tọ̀ lórí ní àtẹlẹsẹ̀ mi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa, iná ẹ̀mí àti agbára mo fi gbé wọ̀ mí sẹ́yìn. Èyí ní ẹ̀mí mímọ́, agbára rẹ àti aṣọ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Ìjẹ́ pé nípasẹ̀ orin yìí mi, orin ọpẹ́ mi, orin ògo mi àti ẹ̀rí rẹ mi nígbà gbogbo níwájú rẹ, gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ràn, gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára pátá, àní wọ́n mọ ṣubú lulẹ̀, wọ́n sì mọ ọdún tó pátá, àní wọ́n mọ jẹ́ àtẹ̀pá àti àtẹ̀gbé àtẹ̀lọ́lú ní àtẹlẹsẹ̀ mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè á lọ nígbà kẹfà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé nípasẹ̀ ìyìn mi, gbogbo ibikíbi tí ó kù sí ní àwọn ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn ṣe rere, àwọn ọ̀run bùkún, àwọn ọ̀run gbéga, ọ̀run ṣe rere mi tí ò tí ì ṣí, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní gbogbo ibi tó kù sí àwọn ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn ṣe rere, ọ̀run bùkún, ọ̀run gbẹ̀rún ṣe mi tí ò tí ì ṣí yẹn, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣí látàkókò yìí lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi gbé wọ̀ mí lójijì. Ìjẹ́ kí gbogbo ibikíbi tó kù sí, àní kí àwọn ilẹ̀kùn ọ̀run ṣe rere, ìbùkún, ìgbéga àti àṣeyọrí mi, gbogbo àwọn ilẹ̀kùn ìbùkún àti ìgbéga mi àtọ̀run ṣe gbogbo ó fi ṣí ni. Olúwa, kó bẹ̀rẹ̀ sí ní ṣe àìnípasẹ̀ ìyìn àti ọpẹ́ mi níwájú rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára. Ìdè mi àtàgbára mo fi gbé wọ̀ mí lójijì. Ìdè mi àtàgbára mo fi gbé wọ̀ mí lójijì. Ìdè mi àtàgbára fún wa gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́. Ìdè mi àtàgbára rẹ gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹlọ. Káwọ́ méjèèjì sókè. Ìgbà keje lélẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀, èyí tí mi fi lè pọ̀ ní iná àti àrá àtagbára nínú rẹ̀, láti mọ kórè ayọ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo níbikíbi yòówù kó wù kí n lè wà. Èyí tí mi fi mọ kórè ayọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbikíbi yòówù kó wù kí n lè wà. Èyí tí ayé mi sì mọ kún fún ìyanu tí ò ṣe fo, tí ò ṣe ròyìn tán, èyí tí kò ṣe ròyìn tán, èyí tí ẹ bá yẹ pé tí ọmọ jẹ́ ìran àwòtúnwò. Olúwa, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ àwọn agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi já lágbára tó jẹ́ lágbára, aláṣẹ tó jẹ́ aláṣẹ nínú rẹ̀, àṣẹ tó jẹ́ àṣẹ tó nínú rẹ̀, láti mọ kórè ayọ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo tí yòówù kó wù tí ń lé wà láyé. Àyè láti mọ kórè ayọ̀, láti mọ ṣe, láti mọ ní ẹ̀rí ayọ̀ rere nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo tó bẹ́gẹ̀ débi wípé àníṣe àní ìrẹ́ ìrere mi yọmọ gáyà ní ìròyìn omi kò ní sí ròyìn tán. Àní yọmọ jẹ́ ìran àwòtúnwò àìwòyanu láì àní fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wípé yes, ìwọ Ọlọ́run ló ṣiṣẹ́ yẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára rẹ̀. Ilé ìgbà tàbí mo gbàgbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àwọn tó kù àsáré gbà ní nítorí pé kí ni àkókò sì mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo tí ń ṣe eré ayé mi bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo tí ń ṣe ìgbéga mi bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, mo padà ṣe ní omi ò dálábàá ní kò tó pọ̀ ṣe gbogbo ṣíṣe tèmi ní àṣepé ìjọpọ̀ lọ gbọ́rọ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ wípé ọmọ aláṣẹ lèmi ṣe. Ọ̀yá, gbogbo tí ń ṣe eré ayé mi, ọ̀yá, bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi, ọ̀yá, bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àyè gbogbo tí ń ṣe eré ayé mi, ìpín mi, ẹ̀tọ́ mi pátápátá ní orúkọ Jésù, ọ̀yá, bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, nítorí pé Ọlọ́run ti ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé, ó sì gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Bí ìlọ́jọ́ ní ṣe mọ́ ìdálábàámọ̀ pálí àṣẹ ni. Ọ̀yá, àní gbogbo ògo ẹ, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, mo gbà padà tèrètèrè. Ọ̀yá, ẹ kó lé mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Nítorí pé Olúwa ti ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé, ó sì gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ìjẹ́ mo pa ní àṣẹ ni o, bí ìrìn ọjọ́ ní ṣe mọ́, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi, ire mi, ayọ̀ mi pátápátá, àní mo gbà padà. Èlò mi ọ̀fẹ́ mẹ́tọ́ wà ní ọ̀yá, ẹ dá padà fún mi tèrètèrè ní orúkọ Jésù. Àní ẹ dá padà fún mi tèrètèrè. Àní mo gba gbogbo ẹ padà láì kù síbi kan. Ọ̀yá, ẹ dá gbogbo ẹ padà fún mi tèrètèrè ní orúkọ Jésù. Ẹ dá gbogbo ẹ padà fún mi tèrètèrè. Àní orúkọ Jésù, mo pa ní àṣẹ, ẹ dá gbogbo ẹ padà fún mi tèrètèrè ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, gbogbo ẹ̀tọ́ mi tó kù nínú oṣù kẹjọ yìí tí ò ti tẹ̀ mí lọ́wọ́, nínú wákàtí mélòó tó kù tá fi jáde nínú oṣù kẹjọ yìí, mo ìdálàbà ọmọ pálàṣẹ ni, nítorí bọ́lọ̀ ti ṣe gbogbo ṣe tèmi ní àṣepé. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí. Oṣù kẹjọ, ọ̀yá, kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́ láì kó ẹyọ kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní àṣẹ lélẹ́yìí o, kì í ṣàbá, ìjọba Ọlọ́run ṣe gbogbo ṣe tèmi àṣẹ àti pèmí ní ọmọ aláṣẹ. Ọlọ́run sì gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ohun rere, ayọ̀ mi àti ògo mi àti ìgbéga mi àti ìpín mi tó kù nínú oṣù kẹjọ yìí, èyí tí ò ti tẹ̀ mí lọ́wọ́, ìwọ oṣù kẹjọ, gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù Kristi. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lórí, abẹ̀rẹ̀ sí kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́ báyìí. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́ báyìí. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́ báyìí. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́ báyìí. Àṣẹ ni mo pa, mi ò dábàá yá, kó bẹ̀rẹ̀ sí kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́ báyìí. Nínú wákàtí mélòó tó kù tí ó fi kọjá lọ, ọ̀yá, àní gbogbo ẹ̀tọ́ mi àti ìpín mi tó kù nínú, ọ̀yá, kó lé mi lọ́wọ́ báyìí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú rọ̀rọ̀ wa láti lẹ́yìn fún mi, láti di mímọ́ wa, láti ṣí oní wa. Ọ̀yá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi kàn mí lára, àbí tẹ́ fi tọ̀ mí wá, àbí tẹ́ fi tọ̀ yín lọ, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore aláàánú rọ̀rọ̀ wa láti lẹ́yìn fún mi, láti bí mi, láti ṣí oní wa, láti sọ mí di ògo ńlá, ògo ńlá, ẹni òkè, ẹni tí ò ní wálẹ̀ mọ́ láláì, bí ó ṣe gbé ọmọ ìgbìlẹ̀ sí fún rere. Ọ̀yá, ní orúkọ Jésù Kristi, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, èyí tẹ́ fi tọ̀ mí wá, tẹ́ fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa, láti mú mọ́ gbogbo rẹ̀ mi, láti mú ṣàṣọ rẹ̀, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. Àní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. Kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. Kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin ọ̀tá àṣeyọrí ohun rere, gbogbo ẹ̀yin ọ̀tá ògo, gbogbo ẹ̀yin ọ̀tá ìran rere ayọ̀, ọ̀yá, ẹ kú dànù àti gbogbo agbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ọ̀tá ògo, ọ̀tá ìran rere, ọ̀tá àní ohun ayọ̀, ohun ìdùnnú, ní orúkọ Jésù, àti gbogbo agbára, ẹ ṣòfò dànù, ẹ kú dànù, àti gbogbo agbára, àní ẹ kú dànù, ẹ ṣòfò dànù, ẹ kú síbi, àní ẹ kú dànù, ẹ ṣòfò dànù ní orúkọ Jésù Kristi. Àṣẹ ní kìí sábà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepé àtúntò ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí. Mo dúpẹ́ tó pé ìwọ tó tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ. Ọ̀yá, wá túbọ̀ mọ sọ agbára àti àṣà àti ìmísí àti ilé ìmọ̀lẹ̀ àtijọba rẹ ká ìdìbò ìsọ̀kẹ́ láti mọ jẹ́rìí agbára ìdìbò ìsọ̀kẹ́, láti mọ kọ́, láti mọ tọ́ ìjà tí wá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó ìjọba, mo dúpẹ́, mo gbé ga, mo yóò fún àṣepé ayọ̀, àṣepé oríire ìjọ tó ti ṣe ní ayé ẹnì kọ̀ọ̀kan wa ní òwúrọ̀ yìí pẹ̀lú gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni ìdẹ́gbẹ́ òsì tún tẹ̀síwájú pẹ̀lú agbára láti mọ tẹ̀síwájú, láti mọ ṣe ohun ìyanu. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Àtúnṣe Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Agbára rẹ, ìjọba rẹ, iná ìmọ̀, ìmísí rẹ ti àṣẹ rẹ, láti mọ sọ̀kalẹ̀ gbogbo sọ̀kalẹ̀, láti mọ kọ́, láti mọ bọ̀, láti mọ jẹ́rìí wàhálà gbogbo jẹ́rìí wàhálà, láti mọ gba gbogbo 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 kí gbogbo yóò ti mọ jẹ́ ti gbogbo jẹ́ tirẹ̀. Ògo ní forúkọ rẹ kó wọ́n ṣe yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen.
Amen.
Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ tó ga jùlọ, kí lè rọ́ka gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ ayérayé o. Bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ o, fún mi nírànwọ́ rẹ, ọba títí láé, kí lè rọ́ka gbogbo ayé, ẹlẹ́dàá ọ̀run o, lọ́lá orúkọ rẹ, bàbá tó mọ ìhọmọ. Bàbá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi nírànwọ́ rẹ, Ayérayé o, kí lérò ká gbogbo ayé. Bàbá tí kì í dojú tì ní o, lọ́la orúkọ rẹ̀. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo ọlá padà sọ́dọ̀ yín fún títóbi àtàgbára. Ẹ gba ọpẹ́ àti ìyìn fún àṣepé àyẹ̀wò rere tẹ́ ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa àti àwa tí a wà níbí àti tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà sọ pé ṣe gbọ́ ọpẹ́ àti ìyìn títí láwọn mọ̀ yìn yín, láwọn mọ̀ gbé yín ga, láwọn mọ̀ fọpẹ́ fún yín. Ìbà yín láṣẹ Ọlọ́run ayérayé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, ó ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó ṣọ̀nà wa ní rere. Bá a ṣe ń tẹ̀síwájú àtẹ́fẹ́ nínú agbára àti àṣà tó rí ọ̀fẹ́ Ọlọ́run alààyè, bá a ṣe ń jáde nínú oṣù kẹjọ yìí ní orúkọ Jésù, togo togo, tọ́lá tọ́lá, tẹ̀yẹtẹ̀yẹ là ń jáde nínú oṣù kẹjọ yìí. Bá a ṣe ń wọnú oṣù kẹsàn-án, à ń wọnú rẹ̀ togo togo, tẹ̀yẹtẹ̀yẹ, tọ́lá tọ́lá, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí rere, ayọ̀ tó ga, tó gbilẹ̀, tó ju ológun jùlọ. Bẹ́ẹ̀ ni orí kò ní yé padà. Ní gbogbo ìrìn àjò oṣù kẹsàn-án yẹn, àwọn èèyàn ní ojoojúmọ́ wọ́n máa bá wa yọ ayọ̀ àṣeyọrí oríire, wọ́n mọ̀ kẹ́ni kọ̀ọ̀kan wa kú oríire nígbà gbogbo. Àní oríire, ẹ kú oríire, ayọ̀ oríire ní ẹnì kọ̀ọ̀kan wọ́n mọ̀ gbà nígbà ojoojúmọ́. Ire gbogbo yóò mọ̀ wọlé tọ̀ wá ní gbogbo ìrìn àjò oṣù kẹsàn-án yẹn. Bẹ́ẹ̀ ni orí kò sì yí padà. Gbogbo tí ń jẹ́ ibi kò ní jẹ́ tiwa nínú rẹ̀, àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, àní bẹ́ẹ̀ ni orí fẹ́ ní kọ̀ọ̀kan wa nígbà tí gbogbo ògo jẹ́ ti Ọlọ́run. Oore ọ̀fẹ́ Bàbá ọmọ ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín, àmín.